Sẹ́ríkì Fúlàní ti ìjọba ìbílẹ̀ Oríire tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Alhaji Sulaiman Aliu, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí, ó ti sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn ajínigbé àti afẹ̀míṣòfò tó jí kó ní ìjọba ìbílẹ̀ Oríire ní oṣù kan sẹ́yìn, tí ọba ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, Kábíyèsí Ọba Tajudeen Abíóyè, tó náà tó sì ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ 15 ní oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, òun là ń sọ nípa ẹ̀ o, nígbà táwọn afẹ̀míṣòfò tó ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lábúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, ìyún iléèwé Community Grammar School, LA Primary School àti Baptist Nursery and Primary School, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ 39 àti olùkọ́ méje ni wọ́n jí wọn kó wọnú igbó, kó tó di pé wọ́n lọ dúńbú olùkọ́ kan sínú igbó, ìyún Alàgbà Michael Oyedokun. Ṣá o, ìṣẹ̀lẹ̀ yìí mì gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tìtì, kó tó wá di pé ìròyìn ayọ̀ ó tẹ̀lé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tó ṣe ọjọ́ 10 nínú oṣù keje ọdún yìí, the 10th of July 2026, nígbà tí àwọn àjọba àti agbófinró tí wọ́n rí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà, tí wọ́n rí wọn gbà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, tíjọba sì tó jẹ́ kó di mọ̀ wípé náírà kan ṣoṣo báyìí ló kéré jù àwọn ò san táwọn fi gba gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀ nínú igbó tí wọ́n kó wọn pamọ́ sí. Ṣá o, níṣẹ́ ni sẹ́ríkì àwọn Fúlàní ní ìjọba ìbílẹ̀ Oríire, èyún ìjọba ìbílẹ̀ Oríire tó jẹ́ pé ibẹ̀ ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó wà lábẹ́ wọn, ló máa ti sọ̀rọ̀. Ọkùnrin náà tí orúkọ ẹ̀ tó ń jẹ́ Alhaji Sulaiman Aliu, ó jẹ́ kó di mọ̀ pé inú òun dùn kọjá sísọ, bẹ́ẹ̀ láyọ̀ òun kùn. Ó ní látọjọ́ tóun ti dáyé, òun ò rírú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bẹ́ẹ̀ rí. Látọjọ́ tóun sì tún ti dáyé, òun ò ríbi tí inú àwọn èèyàn ti dùn bẹ́ẹ̀ rí nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà jáde. Ó ní níṣe ni àwọn òbí, àwọn èèyàn, àwọn tó jí kó náà ni wọ́n fẹ́ẹ́ lè fìdùnnú ṣera wọn léṣe, tó sì ní inú náà dùn kọjá sísọ nítorí òun ò tí ì ríbi tí inú àwọn èèyàn tó ti dùn bẹ́ẹ̀ rí láyé. Nígbà tóun náà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Aláhoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ ti ìlú Ẹ̀ṣíẹ̀lẹ̀, Ọba Tajudeen Abíóyè, kábíyèsí fi ìdùnnú àti ayọ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá ní bàbá gẹ̀ṣin òun ẹ̀sùn ò lè kọsẹ̀. Ó ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ọ̀pọ̀ aráàlú ló sá kúrò ní ìlú nítorí ìbẹ̀rùbojo. Ó ní ṣùgbọ́n òun dúró sínú ìlú náà wípé akin ò gbọ́dọ̀ ṣojo, tó sì kan sára sí ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ ló tún bẹ̀ ìjọba àpapọ̀ pé pẹ̀lú bá ṣe kó àwọn sójà rẹpẹtẹ wọ̀lú àwọn láti gba àwọn ọmọ náà sílẹ̀, ní báyìí tó ti gba gbogbo wọn sílẹ̀, kán má jọ̀wọ́, kán má ṣe kó wọn padà o, ìyẹn àwọn agbófinró, nítorí pé àwọn nílò ààbò káwọn oníṣẹ́ ibi náà kán má tún padà wá bá wọn ní ọjọ́ iwájú.